Ọ̀gá mi, yes sir. Mo ti ń bọ̀ lọ́nà sir, yes sir. Ọ̀kadà ni mi ò tètè rí sir. Yes, I'm on the way, sir. Brother bí? Okay. Ti Jésù ọmọ Ọlọ́run, apostle or prophet, ẹ jọ, 10 minutes ni mo ní báyìí láti dé interview. Interview ni mo lọ, but màá yọ̀ǹda 2 minutes péré fún yín láti bá mi sọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni. Ẹ jọ, ẹ ṣé.
See, Jesus Christ is the
Son of God, mo mọ ọ̀rọ̀ yẹn. Whosoever believeth in him no perish, John 3:16. Ẹ sà, ẹ a máa máa ríra later. Ẹ mo ti mọ àwọn ẹ̀tẹ́ kà fún mi. Ẹ thank you, sir.
No. The book of
Sakaraya.
The
Yes sir. Ẹ fún mi phone number yín, màá pè yín tí má ti wọ́n lé. Màá rí yín, ṣẹgbọ́.
Sir, see, the king.
Kingdom of God is at hand. Jesus is coming back. Simple. Ẹ ṣé sir, màá rí yín later. Ẹ ṣé.
Are you looking for a nutritional food that you can make within a short period of time for you and your family? Then choose Laba Food. Laba is the brand name of the product of Go Bridge Food Limited, a company that specializes in the processing of indigenous food into easy to prepare processed forms. Our food products are time saving and convenient to prepare, affordable and organic. Laba represents originality and freshness. We have Laba beans flour, Laba poundo yam flour, Laba Ijebu gari, Laba unripe plantain flour, and Laba smoked cut fish. What are you waiting for? Visit us at our office, number 2, Shorinola Afolabi Crescent off Musadek Road, Ayobo, Ipaja, Lagos.